Káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Ẹ mọ̀ wípé mo fẹ́ràn àwọn ọmọdé, mo máa ń fẹ́ sọ ìtàn tó ní ṣe pẹ̀lú àwọn ọmọdé. Fún ọkàn tí kò mọ ẹ̀ṣẹ̀, ìwà ìdáríjì wọn àti ìfọkàntán wọn. Lọ́pọ̀ ìgbà tí àwọn ọmọdé bá ní egbò láti ibi ìṣeré wọn, tí ẹnìkan bá tún wá tẹ̀ wọ́n mọ́lẹ̀ lójú egbò yìí, wọ́n á kígbe, wọ́n á sáré wá sọ́dọ̀ ọ̀kan nínú àwọn òbí wọn. Wọn ò sì ní dákẹ́ àfi tá a bá fà wọ́n mọ́ra. Lọ́gán tí a bá sì ti ṣìpẹ̀ fún wọn gẹ́gẹ́ bí òbí, wọ́n á dákẹ́. Wọ́n ti gbàgbé ìkanra yìí nìyẹn. Irú ìwà yìí ni Ọlọ́run ń fẹ́ láti ọ̀dọ̀ wa. Lọ́gán tí a bá ti tọ̀ Ọlọ́run wá fún ìfọwọ́kàn rẹ̀, a gbọ́dọ̀ rí i nínú ìṣe wa.
Ìfọwọ́kàn Olúwa. Ẹ wo Matthew orí 8 láti ẹsẹ̀ 2. Matthew orí 8, mò ń kà láti ẹsẹ̀ 2. Ó sọ fún wa ní ẹsẹ̀ 2, sì wò ó, adẹ́tẹ̀ kan wá. Adẹ́tẹ̀, ó jẹ́ ẹni tó lárùn kò gbóògùn títí dòní olónìí yìí. Èrèdí nìyí tí wọ́n máa ń fi nǹkan kan fáwọn adẹ́tẹ̀ láti jẹ́ pé ibi ìsápamọ́sí, ibi ìfarapamọ́sí fún wọn. Ó wá wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ó tọ̀ Olúwa wá, ìyẹn ni wípé ó gbàgbọ́ nínú Olúwa. Ó wá sọ pé tó o bá fẹ́, mo mọ̀ pé tó o lè ṣe ni Olúwa lè ṣe nínú ayé rẹ lónìí. Ó wí pé ó tẹríba fún un, ó sọ wípé pátápátá porongodo, mo jọ̀wọ́ ohun gbogbo fún Olúwa. Ó tẹríba fún Olúwa. Ó wá sọ pé bí ìwọ bá fẹ́, bí ìwọ bá fẹ́, bó bá fẹ́ ṣe, ó fẹ́ ṣe nínú ayé rẹ lónìí. Ó fẹ́ dáríjì nínú ayé rẹ lónìí. Ó fẹ́ wòsàn nínú ayé rẹ lónìí. Ó fẹ́ gbàlà nínú ayé rẹ lónìí. Ó jẹ́ ìfẹ́ rẹ̀ wípé kí wọ́n kó ní gbàlà, nítorí pé Ọlọ́run kò fẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣègbé, bí kò sí pé kí gbogbo èèyàn kí ó wá sí ìrònú pé wàdà. Èrèdí gan nìyí tó fi rán Kristi. Ọkùnrin yìí adẹ́tẹ̀ ni kò mọ̀ wípé Ọlọ́run fẹ́. Nítorí náà ó wá wípé bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ó lè yí ayé mi padà, ó lè sọ mí di ọ̀ní ọ̀tun, ó lè yí mi padà, ó lè gbà mí là, ó lè wẹ̀ mí mọ́, kó sọ mí di funfun báláú, kí ìgbé ayé mi kó yàtọ̀ pátápátá lónìí. Òní jẹ́ ọjọ́ rẹ. A ní wákàtí kan náà, ní ìṣẹ́jú yẹn gan, ọwọ́ Olúwa fọwọ́ kàn án, ohun gbogbo sì ṣe déédéé pẹ̀lú rẹ ní wákàtí yìí, nísinsìnyí, lọ́jọ́ òní yìí, ọwọ́ Olúwa yóò kàn ọ́. Ohun gbogbo nínú ayé rẹ. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ níbẹ̀ yẹn, ẹnì ohun gbogbo nínú ayé rẹ. Mò ń bẹ́ nìkan sọ̀rọ̀ níbẹ̀ yẹn, ohun gbogbo nínú ayé rẹ lónìí yóò ṣe déédéé lórúkọ Jésù.
Abẹ́ẹ̀rí nǹkan, arọ yìí mọ̀, ó sì gbàgbọ́ nínú Ọlọ́run. Ó mọ agbára Ọlọ́run láti wòsàn. Pẹ̀lú ìgbàgbọ́, ó wojú Ọlọ́run. Ó ní tí ìwọ bá fẹ́ lónìí bákan náà, Ọlọ́run ń fẹ́ láti gbàlà, kí ó wò ọ́ sàn, kí ó sì dá ọ nídè. Ó lè di mímọ́, Ọlọ́run lè fún ọ ní ìgbé ayé ọ̀tun, ṣùgbọ́n o gbọ́dọ̀ ké pè é kí o gbàgbọ́, yóò dá ọ lóhùn. Jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú yìí.
Ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ kẹta, ẹsẹ̀ kẹta wípé Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á. Ọ̀nà àbáyọ nìyí o fún ọ lónìí, ọ̀nà àbáyọ nìyí fún ọ. Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á. Yóò na ọwọ́ rẹ̀ jáde kan ayé rẹ̀ lónìí, yóò fọwọ́ kàn ọ́. Ọwọ́ àtọ̀run wá yóò kàn ọ́. Ọwọ́ ìmúláradá yóò kàn ọ́. Ọwọ́ agbára ńlá Olúwa yóò kàn ẹ́. Ọwọ́ Ọlọ́run tí ń gba nílà yóò kàn ẹ́. Ó sì na ọwọ́ rẹ̀, ó fi bà á. Ẹnikẹ́ni bẹ́ẹ̀ níbẹ̀ yẹn tó fẹ́ ìfọwọ́kàn Ọlọ́run, ìfọwọ́kàn, ìfọwọ́kàn lónìí, ìfọwọ́kàn lónìí yóò wá. Ó wá, tó o bá wá bó ṣe wá, ó tẹríba fún un. Ó sọ pé gbogbo ọkàn mi, ẹ̀mí mi, ipá mi pátápátá, mo tọ̀ Olúwa wá, mo sì tó bá, mo jọ̀wọ́ ayé mi pátápátá porogodo fún Olúwa. Ó sì pè ní Olúwa. Ìwọ náà sọ di Olúwa ayé rẹ, yóò fọwọ́ kàn lónìí. Àwa sọ fún wa wípé Ó sì fọwọ́ bà á, ó wí pé, mo fẹ́, mo fẹ́, mo lè gbàlà. Mo fẹ́ pé kó ní ìwẹ̀nùmọ́, mo fẹ́ kó ní ìsọdọ̀tun, mo fẹ́ wípé kí ìgbé ayé rẹ kó mọ̀ rí bákan náà bó ṣe rí tẹ́lẹ̀ mọ́. Mo fẹ́ ìwọ di mímọ́, ìwọ nígbàlà, ìwọ gba ìdáríjìn, ìwọ gba ìdáǹdè rẹ, ìwọ di òmìnira. Yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Lójú kan náà, lẹ́sẹ̀kẹsẹ̀, ní wákàtí yẹn gan, ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Ohun gbogbo tí ó ti wá sínú ayé rẹ, gbogbo tó ti fa àrùn làásìgbò ìparun tó ti wá sínú ayé rẹ lónìí, lẹ́sẹ̀kẹsẹ̀ Olúwa yóò dán nídè. Tẹ́rí rẹ ba kó o di ojú rẹ. Olúwa ó fẹ́ dáríjì ọ́ gbogbo ẹ̀ṣẹ̀ tó o ti dárí nínú ayé rẹ. Ó fẹ́ fún ọ ní òmìnira. Bẹ́ẹ̀ ni, ó fẹ́ fún ọ ní ìtúsílẹ̀ pátápátá fún ẹ̀mí rẹ, fún ọkàn rẹ. Níbikíbi tó o bá wà, òun fẹ́ ìdáríjì yìí, òun fẹ́ ìyà nípẹ̀kun yìí, òun fẹ́ ìgbàlà yìí. Ibikíbi tó bá wà, kàn na ọwọ́ rẹ sókè kò ní Olúwa, mo wà níbí, mo wà lára àwọn tó fẹ́, mo ń fẹ́ ìdáríjì yìí, mo ń fẹ́ ìgbàlà yìí. Na ọwọ́ yẹn sókè. Yóò fi àlàáfíà sínú ọkàn rẹ, yóò fi ayọ̀ ìgbàlà sínú ọkàn rẹ, yóò kọ orúkọ rẹ sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun. Mo fẹ́ gbàdúrà pẹ̀lú rẹ báyìí, Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́, Ọlọ́run bàbá aláàánú. Ẹ sọ wípé ó fi àánú hàn olúkúlùkù, ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹ kì yóò kọ̀ sílẹ̀, kì yóò tánù. Olúwa, gbogbo àwọn tó ti wá yìí, ẹnì kọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sẹ́yìn, ẹ dáríjì gbogbo wọn ní orúkọ Jésù. Ẹ pa ìrántí ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà, ẹ fún wọn ní òmìnira pé wọn kò ní padà lọ sí inú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn sínú ọkàn wọn. Ojúlówó ìrírí ìgbàlà látọ̀dọ̀ yín wá kó wá sínú ayé wọn báyìí. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ tí ó ń ti ìgbàlà lẹ́yìn. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí, ní orúkọ Jésù ní àgbàdúrà. Ẹ ké hallelujah. Ó ti di ṣíṣe. Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ jẹ́ Ọlọ́run onífẹ̀ẹ́ àti Ọlọ́run alágbára tí kò lè kùnà. Jésù Kristi, ọ̀kan olùgbàlà ni yín, olùwòsàn ni yín, olùràpadà ni yín, olùdáǹdè ni yín pẹ̀lú. Olúwa, mo gbàdúrà, olúkúlùkù nísinsìnyí yóò gba ìwòsàn wọn ní orúkọ Jésù. Gba ìdáǹdè rẹ báyìí ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Ìtúsílẹ̀ láti ọ̀run wá fún ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Ojú tó fọ́ là kó sì bẹ̀rẹ̀ sí ríran. Arọ dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Àwọn tí wọ́n ní irin tí wọ́n fi di ẹsẹ̀ wọn mọ́lẹ̀ tàbí àléébù tàbí àbùkù kábùkù, ọwọ́ Ọlọ́run kó kàn yín nísinsìnyí. Máa rìn déédéé, dìde dúró dáadáa ní orúkọ Jésù. Adití àti odi, gba iṣẹ́ ìgbọ́ràn àti ìsọ̀rọ̀ jáde. Olúwa, gbogbo iṣẹ́ ìyanu tí ẹnikẹ́ni nílò níbí lónìí, Olúwa, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí, ẹ fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ kó wà níbi gbogbo níbí, lórí gbogbo àgbájọpọ̀ orílẹ̀-èdè, ní gbogbo alẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní àgbàdúrà. Ó ti wá sí ìṣe, ó ti wá sí ìṣe. Ó ní ẹnikẹ́ni tó fọ́jú Yẹ̀ wọ́n wò, wọ́n ó ríran. Adi tí ó di, yẹ̀ wọ́n wò báyìí, wọ́n lè gbọ́ràn, wọ́n sì lè sọ̀rọ̀ dáadáa. Tó o bá jẹ́ arọ, yo dìde kúrò lórí kẹ̀kẹ́ arọ tó jókòó sí. Tó o bá ní àwọn kankan bí irin tí wọ́n fi di ẹsẹ̀ rẹ mọ́ra tẹ́lẹ̀, tú wọn kúrò, mọ́ rìn báyìí. Iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, a ti mú àrùn kánsà kúrò, àrùn ti di píparẹ́, mọ́ yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Yeah.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti fọwọ́ tọ́ ayé rẹ. Má wàá gbàgbé o láti tẹ̀síwájú pẹ̀lú Kristi nípa dídarapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Kàn sí wa pẹ̀lú ẹ̀rí àti ìrírí rẹ lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Má wàá gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ìbùkún àrà ọ̀tọ̀ ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. A dúpẹ́ púpọ̀.